Pẹ̀lú bí àárín àwọn ẹgbẹ́ onímọ́tò National Union of Road Transport Workers (NURTW) lórílẹ̀‐èdè ní ìpínlẹ̀ Èkó bí ó ṣe sì kan gógó lórí ikú ọ̀kan pàtàkì lára wọn, ìyún Comrade Tọ́ba Ajíbóyè, ẹni tí ó gbayé mọ̀ sí Tọ́ba Ìjayà. Níṣe ó ní àṣírí àwọn tí ó lọ́wọ́ nínú ikú Tọ́ba Ìjayà, ìyún àwọn tí wọ́n ní wọ́n pa Tọ́ba Ìjayà, níṣe ni àṣírí mà ti tú, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí ó ti ń dá wàhálà àti awuyewuye ńlá sílẹ̀ lórí ẹ̀rọ ayélujára. Ẹ rántí wípé tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ti gbé ìròyìn jáde tẹ́lẹ̀ fún yín wípé lọ́jọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ó ní àwọn agbanipa ni wọ́n lọ dá Tọ́ba Ìjayà tí wọ́n tún ń pè ní Ìkòkò Ajégunjẹran, tó jẹ́ akọ̀wé elétò ẹgbẹ́ NURTW ìpínlẹ̀ Èkó, yún Organizing Secretary of the Lagos State Chapter of NURTW, ni wọ́n lọ dá lọ́nà o lásìkò tí ó ń ti agbègbè Fàdèyí bọ̀ ní ojú ọ̀nà márosẹ̀ Èkó sí Ìkòròdú. Níbẹ̀ ni wọ́n sì ti da ìbọn bo Tọ́ba Ìjayà tó gbajúmọ̀ púpọ̀ lágbègbè Fàdèyí lọ sí Ìdí-Òro ní Mọ̀ṣin, lọ gbogbo agbègbè Jíbówú dé ọ̀nà Sùúrùlérè. Gbàrà tí wọ́n da ìbọn bo Tọ́ba Ìjayà ni wọ́n ti gbé e dìgbàdìgbà ó di ilé ìwòsàn St Nicholas Hospital tó wà ní ọ̀nà Lagos Island ní ìpínlẹ̀ Èkó. Níbẹ̀ sì ni Tọ́ba Ìjayà ti ń gba ìtọ́jú. Ṣùgbọ́n nígbà tí yóò di ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, ìní ariwo ìbànújẹ́ ló máa sọ nígbà tí wọ́n kéde wípé Tọ́ba Ìjayà Ìkòkò Ajégunjẹran ó ti dágbére fáyé. Erinwó àjànàkú sùn bí òkè ńlá ariwo táwọn èèyàn tó mọ bí Tọ́ba Ìjayà bó ṣe ní agbára tó ni wọ́n ń pa, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí ó dá ìbẹ̀rù bojo sílẹ̀ ní gbogbo agbègbè Fàdèyí lọ sí Onípàànù lọ sí Ìdí-Òro, Mushin, Jíbówú, èyí tó jẹ́ káwọn ọlọ́pàá kan kó ọlọ́pàá rẹpẹtẹ síbẹ̀ láti má ṣe jẹ́ kí wàhálà ṣẹlẹ̀. Ṣá o, pẹ̀lú báwọn èèyàn ṣe ń wádìí pé àwọn òun ló lè pa Tọ́ba Ìjayà tó ní agbára tó bẹ́ẹ̀, níṣẹ́ ni àwọn kan tó máa ń tú àṣírí ẹgbẹ́ òkùnkùn lórí ẹ̀rọ ayélujára, èyí tí wọ́n ń jẹ́ Naija Confraternity, èèyàn Naija Confra, lórí ẹ̀rọ ayélujára Facebook, bó ṣe tú àṣírí náà síta. Wọ́n ní àwọn ọmọlẹ́yìn ọ̀kan lára àwọn alágbára agbègbè Sùúrùlérè tí wọ́n pa lóṣù kẹrin ọdún yìí, ìyún Adédìpẹ̀ Adéyínká tí ó gbáyé mọ̀ sí Àgálì, tí wọ́n yìnbọn pa lágbègbè Sùúrùlérè lọ́jọ́ 11 oṣù kẹrin ọdún yìí, the 11th of April 2026, wọ́n láwọn ni wọ́n pa Tọ́ba Ìjayà o. Ẹgbẹ́ àjọ Niger Confra wọ́n tú àṣírí sórí ẹ̀rọ ayélujára pé nígbà tí wọ́n pa Àgálì ní oṣù kẹrin ọdún yìí, wọ́n ní àwọn ọmọlẹ́yìn Àgálì wọ́n sọ pé Tọ́ba Ìjayà, wọ́n fura sí pé ó lọ́wọ́ nínú ẹ̀, wọ́n sì ní àwọn ni ó gba ẹ̀san ikú Tọ́ba Ìjayà. Bó tilẹ̀ jẹ́ pé tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ò lè fi ìdí àṣírí tí Naija Confra tú yìí múlẹ̀, ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, pàápàá kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Tìjání Abdulfatai, ó ti ṣèlérí páwọn ti wà lẹ́nu ìwádìí, àwọn yóò sì fi àṣírí àwọn tó pa Tọ́ba Ìjayà, àwọn yóò fi síta lẹ́yìn ìwádìí àwọn.